Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ lórí tẹ́ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún láròjinlẹ̀. O ní láti ní ọgbọ́n, kò ní àròjinlẹ̀ kó tó lè wo program mi. O dẹ̀ ní láti gbọ́ èdè Yorùbá abínibí tí mò ń sọ yìí. Mo fẹ́ sọ̀rọ̀ nípa àṣà, ìwà àti ẹ̀kọ́. Àṣà, ìwà àti ẹ̀kọ́, culture, behaviours and learning, learned. Mo ò lè pè ní knowledge, because when we are talking about ẹ̀kọ́ Yorùbá, ìṣe ilé ni yóò tì wọ́n dé ta o, ìṣe ilé ni yóò tì wọ́n dé ta o, ìyàwó òṣì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ mò ń wí tó o, kí ẹ gbọ́ràn sọ́kọ yín lẹ́nu, àwí gbọ́ yín máa ń pọ̀ jù, ṣe báwọn bàbá yín láya ń lé. Ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ọ̀rọ̀ lórí kí ni mo pè é, àṣà, ìwà àti ẹ̀kọ́. Ṣe rí, tí bá ń sọ̀rọ̀ àṣà, ìwà àti ẹ̀kọ́, a máa sọ̀rọ̀ ẹ̀sìn náà. Mi ò ní nǹkan tí ẹ̀sìn gbé wá sí ilẹ̀ Yorùbá. Ẹ̀sìn wa tún ayé ṣe lóòótọ́ ni o, but a ti gba wèrè mọ́ ẹ̀sìn. Àwọn tó gbé ẹ̀sìn wá, tó gbé Islam wá, tó gbé Christianity wá, wọ́n sọ pé ká gba àṣà wọn mọ́ àṣà tiwa. Ẹ̀yin àáfàá yìí lẹ lọ gbà, àtàwọn pásítọ̀ lẹ sọ pé má sin Ọlọ́run pẹ̀lú mámónì, má ṣe ṣíríkù. Kí ló ń jẹ́ ṣíríkù? Tí bá ti lè safeguard ara mi níbi tó yẹ kí n ti protect ara mi, because lóòótọ́ Quran àti Bible confirm pé olójú bú wà, àwọn aríwájú ológo ṣáájú ògo wà. Quran confirm ẹ̀, Quran confirm ẹ̀. Àfáà tó bá fẹ́ debunk ọ̀rọ̀ mi, kó máa bọ̀. Quran confirm ọ̀rọ̀ yẹn pé àwọn olójú bú wà. Báwo ló ṣe wọn máa gbé ayé àràgbé láyé? Mi ò ní kó ṣògùn o, mi ò ní kó ṣe kankan, but tí o bá ní àṣà tẹ́ níṣe, tẹ́ ní nǹkan tí ẹ̀ ń ṣe nídìílé yín, bá ti torí pé o gba Islam, tí kìíní yóò bá ti la pé bóyá ẹ máa pa èèyàn, ẹ máa kí ló pé ẹ máa lo nǹkan bí ẹran ara, tó bá jẹ́ pé kẹ́ pa àgbò, kẹ́ fi kíní kan ṣe kíní kan ní kẹ́ pé ẹranko lẹ máa lò, wàláì ta ẹ. Kí ló ṣe ẹ̀ people yìí now? Ẹ ó ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ pa ẹ̀ ni pé àṣà, ìwà àti ẹ̀kọ́. Ká kọ́kọ́ wò níbi ìyàwó tó fẹ́ sílé. Number one, oníyàwó ńlé, jẹ́ ń lé sí mi kí n lé sí ẹ. Ìyàwó tó fẹ́ sílé, ẹlẹ́sìn Islam ni, ó wà educated. Ìwọ kẹ̀dẹ̀rẹ̀ Christian yẹn, ò kàwé. No how, no how, don't tell me ẹ máa ní problem. Nǹkan yẹn kan tí ẹ̀yin méjèèjì fi ní ní problem ni pé if the two of you were not a religious person, tí ẹ bá ti gbé ẹ̀sìn sórí bí ẹni pé ẹ̀sìn mi lẹ̀sìn mi lẹ̀sìn mi lẹ̀sìn mi. Ọlọ́gbọ́n o, olóye o, ẹ tẹ́tí kẹ́ bọ́ọ̀ mi. Ọgbọ́n ẹ mọ̀ ní pé afọ́jú ọkùnrin ẹ adití obìnrin ló lè fi afọ́jú ọkùnrin, àbí afọ́jú ọkùnrin ló lè fi adití obìnrin. A ní àṣà, a ní ìṣe ní ilẹ̀ Yorùbá wa, ní ilẹ̀ kùtù ojíire tiwa níbí báyìí. Ẹ má gba wèrè mẹ́sìn. Number one again now, tó bá wà educated, tí mo wà educated, tó jẹ́ Muslim, tí mo jẹ́ Muslim, tá a bá tún ṣẹ̀sìn náà, nǹkan tí Islam sọ pẹ̀lú bí ṣe wà educated ni màá ṣe máa bẹ́ẹ̀ lò. Nǹkan tí Islam sọ pẹ̀lú bí ṣe wà educated ló bá gbò wàá tún ṣì máa wọ under side pé, "Ah, I'm educated now, we have equal rights." Nǹkan tó bá ní lẹ́, because ó máa contradict ara wọn. Let ẹ jẹ́ ká think. Torí ẹ̀ Kùránì náà sọ kó ní tẹ́tẹ́ ó fún tẹ́tẹ́, kó ní ṣìnà ó fún ní ṣìnà, kọ́lọ́tí ó fún ní ọlọ́tí, kó ní gbó fún ní gbó. Ẹ náà ẹ máa lè cope. Ìwọ àfà tó lọ fẹ́ tó ta ọtí ní oríta, ẹ máa ní problem. Tẹ́ bá dẹ̀ ní problem, ilé yín ò ní tò. Torí bí òun ṣe wà ìgboro lòun wàá máa pẹ́ ẹni tó ń tọ́tí tó ń dé lóru ọ̀ǹdo ẹ. Sorry, sorry to use that language. Mo pé wọ́n bá sùn ta ẹ. Ok, ìwọ náà tó jẹ́ àfà, ó wà nulẹ̀ ẹ, Kùránì sọ báyìí, kí ni gbogbo so ó tiẹ̀ méjì máa yàtọ̀, lẹ́nẹ̀jì máa yàtọ̀, ọmọ ìgboro. Ok, ah, oh my God. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó láròjinlẹ̀. Ẹ rí, ní ilẹ̀ Yorùbá ti wa, ní ilẹ̀ kùtù òjìrè wa, a ní àṣà ẹni ṣe. Tó bá lọ fẹ́ ọmọ Ìgbò àbí tó lọ fẹ́ ọmọ Haúsá, tí ọmọ Haúsá yẹn bá wà educated, tí wọn náà wà educated, tẹ́ bá fẹ́ ra yín, Tó bá ti jẹ́ pé ó wà religious, tí wọ́n náà wà religious, ẹ máa ní problem. Torí number one, tó bá yẹ pé lómi ni ó máa lo religion against you, àbí kó lo culture against you. Ìwọ náà wàá fẹ́ lo religion against her or culture against her, so kò lè connect. Àyàfi ọmọ Ìgbò tí wọ́n bí sí ilẹ̀ Yorùbá, tó dàgbà sí ilẹ̀ Yorùbá, tó ti bá Yorùbá, tó jẹ́ Yorùbá mu, tó dẹ̀ ti mọ àṣà tiwa, tó dẹ̀ ní ìfẹ́, ló máa bá ẹ lo àṣà ilẹ̀ tiẹ̀ bá fi lò. Mọ̀wà fún oníwà ló ń jẹ́ ọ̀rẹ́ dọ̀rẹ́ ẹ̀. Ọbẹ̀ tí baálé ilé ò kì í jẹ, ìyálé ilé ò kì í sè é. Afọ́jú ọkùnrin ló lè fi adití obìnrin. Kí lẹ mọ̀ tí à ń pè ní ìgbéyàwó? Ìgbéyàwó kì í ṣe holiday, kò ń ṣe pé mo fẹ́ lọ kí wọn kí n padà wá. Kí ló máa ń pe àwọn obìnrin tó ti gbé ilé ọkọ tí wọn ò tiẹ̀ kí ló kọ ẹ̀ tí ọkọ wọn fi wọ́n lẹ̀? Mo dálé moṣú ló ń pè wọ́n. Ẹ náà, kí ló rò kó tó lọ jọ́? Mo ò sọ àwọn tí ọkọ wọn kú, tí ọkọ wọn tẹ́ pé mo ò lè má sì torí pé ilé ọkọ mi ni máa kú sí, ilé ọkọ mi tó yàn kó wá lọ kú síbi ọkọ o tó torí tí ọkọ ẹ bá pa ẹ́, ó máa padà, ó máa continue pẹ̀lú life ẹ o. But ṣé ìfẹ́ tí à ń pè ní ìfẹ́ tí a ní síra wa yìí, ṣé ìfẹ́ ẹ̀ là ń pè ní ìfẹ́? Ṣé ìfẹ́ wà ní ilé ayé ta wà yìí mọ́? Àfa ò nífẹ̀ẹ́ ọmọlékéwú mọ́, ọmọlékéwú ò nífẹ̀ẹ́ àfa mọ́, àgá ò nífẹ̀ẹ́ ọmọdé mọ́. Àfi ayé, àfi ayé, tèmi nìkan, tèmi nìkan, tèmi nìkan. Ó máa parẹ́ dànù. Bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Ẹ̀mọ̀kan tó wá fọ́nì jù ni pé gbogbo ẹni tó bá wà ní ipò àga ìjọba pátá, ó máa padà fẹ̀yìntì. But àṣà ilẹ̀ tiwa gangan, wọ́n ní pé láìpẹ́ ẹ̀gìrì ẹnìkan ò fawọ́ ẹ̀dágbẹ̀dù. Bọ́ba kan ò bá kú, ìkan ìmí ò ń jẹ. Ẹ jẹ́ ká padà sílé, ẹ má gba wèrè mẹ́sìn. Ọlọ́gbọ́n olóye o, nípa nǹkan tí mo ṣe ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà ni pé nípa àṣà òkú Àwùjalẹ̀ tí àwọn mùsùlùmí sin ni mo ṣe ń sọ̀rọ̀ nípa again. Ọlọ́gbọ́n nìkan ló lè understand. Ẹ fi ti Kísàrì fún Kísàrì, làkùndínlùkù wà líyẹ̀ dín ní Kùránì wí. Ẹ̀sìn tiyín fún tiyín, tèmi fún tèmi. Ẹ̀yin nìkan lè máa ń claim tàwọn people yìí mọ́ tiyín. I've never heard a tribal, báwo lẹ máa pè náà, àwọn herbalist àbí kí ló máa pè wọ́n, àwọn tribalism ẹ̀ náà, àwọn ẹ̀ṣẹ́ àmọ́ àwọn oníṣẹ̀ṣe kọ́ jáde kọ́ wá sọ pé Muslim, ìwọ tó bá jọ kírun ó máa wọná, but Muslim nìkan, kí ló dé lórí ilẹ̀ bàbá wọn? We had our own culture. Ọlọ́gbọ́n o, olóye o, ẹ jọ̀ọ́, ẹ má gba wèrè mẹ́sìn. Improper ni ẹ máa ní problem. In Igbo land, they have their own culture. Whether you are a Muslim or you are a Christian, you have your own culture. In Hausa, they have their own culture, whether you are a Christian or Muslim. Àwa náà ní. So tí o bá lọ fẹ́ ọmọ Hausa, àbó lọ fẹ́ ọmọ Yorùbá, àbó lọ fẹ́ ọmọ Ọ̀yọ́, in fact, tí o bá fẹ́ ọmọ ìlú ẹ̀ gangan tó tẹ́tẹ́ jọ ń sọ èdè abínibí ìlú tó bá ti wá náà, ẹ lọ gbọ́dọ̀ bá ní à ọmọ àwọn ọmọ Èkìtì yẹn, Ìlọrin ò lè fẹ́ Èkìtì, Èkìtì ò lè fẹ́ kíní kan kíní kan rí. Tẹ bá lọ wò kọ́ tí àwọn bàbá wa fi sọ bẹ́ẹ̀ náà, ẹ lọ wò tí ẹ bá fẹ́ ra yín, tí ẹ̀rọ ẹ̀sìn bá wọ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ní ipò tó, ẹ máa ní problem ní ọjọ́ alẹ́. Tí ẹ̀yin ò bá ní problem, àwọn ọmọ yín máa ní problem. Ẹṣin iwájú ni tẹ̀yìn ń wò sáré. Báwo ni òyìnbó ṣe máa dé ẹ̀sìn ṣe máa dé máa ní pé equal right ni ọkùnrin àtobìnrin ní láti ayé ìwáṣẹ̀ ni orí lọkùnrin máa jẹ́, but nítorí àlùmọ́nì, nítorí owó, nítorí nǹkan tí a fẹ́, ẹ ti manipulate kínní yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká da àṣà àti ṣe wa nù. Ó lè máa kírun, kó máa yan ṣàkà, kó máa ṣe everything, kó máa lọ Mẹ́kà, má fi àṣà àti ṣe é lẹ̀. Láàrin èèmọ̀ àti ẹ, o ti kírun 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 báyìí, o ò là, o ò lu. Gbogbo ẹ̀sìn tí bàbá ẹ̀ ṣe títí títí tí kò là kò lu, ó wá ní pé something are wrong somewhere. Yes now, nítorí pé o gba ẹ̀sìn, o kì í lọ sí ọdún tí ìyá ẹ tó máa ń bí ẹ mọ̀ tẹ́lẹ̀ pé ìwọ ló máa ń pa obì fún eégún. O wá ní pé torí pé o lè pa obì fún eégún mọ́, o ti gba Islam, o pa obì fún eégún mọ́. Láàrin màtí ẹ, báwo ni life ẹ ṣe rí báyìí? Báwo ni life ẹ ṣe rí? Ẹlòmíì tó pé torí pé ìyá ẹ ò gba ẹ̀sìn, òun dẹ̀ jẹ́ imam, òun ò dẹ̀ lè lọ máa lọ sí ojúbọ tí ìyá ẹ wà, kò dẹ̀ lọ kí ìyá ẹ mọ̀ bá. Ok, ayé ẹ dàbí lọ́wọ́ àtúbọ̀tán ẹ.
Lọ́wọ́ àtúbọ̀tán ẹ̀ bóyá máa rí. Ẹ fi ti Késàrì fún Késàrì, làkùndínlùkún wọlé ẹ̀dín lọ́lọ́run wí. Ẹ má gba wèrè mẹ́sìn. Tó bá ní nǹkan tó yẹ kó ṣe ní ìdílé bàbá àti ìdílé ìyá ẹ, lọ ṣe, kó dẹ̀ padà kó lọ́ máa kírun ẹ. Nígbà tí kò yẹ kó fẹ́ kú síbẹ̀, no, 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 mo lè fẹ́ ìbalẹ̀ fẹ́ ní ti yàtọ̀ sí Allah, mo lè fẹ́ ìbalẹ̀ fẹ́ ní yàtọ̀ sí Jehovah. I rest my case. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Mo ń bọ̀, mi ò tí ì dé.